Yorùbá Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n mọ̀ bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀ṣẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá Ó lẹ̀ ní jáwọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní, ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation. Ẹlẹ́sìn mìíràn kígbe Yorùbá nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó, ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà, ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹrù sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. Yorùbá nation ni kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Professor Akíntóyè, o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Bàbá Adéníran owó kò má ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Sunday Ìgbòho owó kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Màmá Dúpẹ́ Onítìrí, ẹ kò má ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Kóìkí Mídíà o kò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Ìfẹ́ Olúlé díkẹ́ o má ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Yèyé dára tẹ́ni ológo, ẹ ò ní lulẹ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Ọmọlúkà bàbá Èkìtì, ẹ kò ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Mass burial omíyalé bàbá gbàgede ìmọ̀.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá nation
Yorùbá nation wa kò ní lulẹ̀.
tí n kò ráyè dárúkọ, ẹ kò ní lulẹ̀ o.
Yorùbá nation wa kò ní lulẹ̀.
Gbogbo yín tí.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi tẹ́ ti ń wò wá o. Ọmọlúkà yín tún rèé lẹ́ẹ̀kan sí o. Mo tún dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Mo dé, wọ́n ní dídé dídé báyìí ní tewé adé. Mo kí yín o lẹ́ẹ̀kan sí pé ẹ kú lé. Ìwọ tó bá ti mọ̀ yín pé Yorùbá nation tá à ń pariwo yìí, ilẹ̀ olómìnira Yorùbá, People's Republic of Yorùbá, Or United Kingdom of Yorùbá, whatsoever. Tó o bá mọ̀ yìí pé o máa ṣojú ẹ, pé kò ní ṣẹ̀yìn tiẹ̀, tó mọ̀ yìí pé lótìtọ́ àtòdodo wàá wà ń bẹ̀, bá mi kọ sínú comment pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Bá mi kọ sínú comment, kó dẹ̀ bá mi pín. Aṣojú mi, èmi ti kọ́ wípé o ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ tiẹ̀ kó dẹ̀ pín. Ṣe méjì yẹn dájúdájú, Ọlọ́run máa lọ́ra ẹ̀mí ẹ̀. Kò bá àti wọ 100 years pín, bó o dẹ̀ wọ 100 years náà tó o tí ju 10, 20, 30, 40, 50, 60, just pín, share it, kó dẹ̀ kọ́ jáde wípé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Má jiyàn. A máa bára wa sọ̀rọ̀ lénìí. Mi ò wá rẹ́rìn lénìí, ojú mi kan wá lénìí ni. Tí ọmọ ìyá méjì tán bá wọnú ilé, tọmọ ìyá méjì tán bá wọlé tán rẹ́rìn jáde, wọ́n ti ṣèké. Ọmọ ìyá méjì tán wọnú ilé tán rẹ́rìn, èké ni wọ́n ṣe o. Ṣùgbọ́n tọmọ ìyá méjì bá wọlé tí wọ́n kọjú kókókókó tó ń kujú wọn kọ́rẹ́ lọ́wọ́ jáde, ẹ ti mọ̀ pé ti bára wọn sòtítọ́. Á Yorùbá máa pé o. Irú òwe bí eléyìí kòkó òyìnbó ò mọ̀, kò lè yé wọn. Yorùbá ló ní òtítọ́ dẹ̀ ni. Do your research, wàá understand pé tí mò ń sọ yìí, tí Yorùbá fi lélẹ̀ ìtawà ń lò yìí, òtítọ́ ló wà ń bẹ̀. Ọmọ ìyá méjì wọnú ilé, wọn rẹ́rìn jáde, wàá ti mọ̀ pé èké ló ti bẹ̀ jáde. Wọn ò sòótọ́ fúnra wọn. Ìsáyàdà kó jẹ́ kán lọ ṣàwàdà, wọ́n ṣe èké. Ṣùgbọ́n tó bá wọnú ilé tó jọ kanjú jáde, ìkan ti bá kejì sọ̀rọ̀, tó dẹ̀ jẹ́ pé nǹkan jọ sọ tí wọn ò fẹ́ jọ gbà yẹn, òdodo ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ ká wá bára wa sòtítọ́ ń sìn. Mo rí wípé àwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ wípé wọ́n prove fún gbogbo àgbáyé pé ọmọ àlè làwọn. Mo sọ fún yín, mi ò bá tẹ̀rín wá ń bí lẹ́ni. Ojú mi kọ́rẹ́ lọ́wọ́, ominú kan mi, my heart is burning. Ẹ wá gbọ́ o, ẹ tẹ́tí yín kẹ́ gbọ́, most especially ẹ̀yin tí mo lọ́rọ̀ ọba sọ, kì í ṣàwọn tó wà nù Nàìjíríà mi. Ẹ̀yin tẹ́ wà ní diaspora gangan ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹni bá létí kó gbọ́. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, most especially ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, ẹ̀yin tẹ́ wà ní Europe, tí a bá rí lára yín tẹ́ ẹ ti lọ tàbí tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè yìí tí mo dárúkọ yìí, bẹ̀rẹ̀ láti North America tó fi wọ real America, I mean United States of America, tó fi wá sí Southern America, tó fi wá sí Europe pátápátá, tó fi lọ sí Asia àtàwọn orílẹ̀-èdè Áfíríkà tó kù. Káti ẹ̀mọ́ Áfíríkà kúrò, torí kò sí ní Áfíríkà tó fi yàtọ̀ sáwa náà. Ṣùgbọ́n ẹ wá gbọ́, tó o bá jẹ́ ọmọ Yorùbá tó wà lára àwọn orílẹ̀-èdè yìí, tó o dẹ̀ dúró, tó o bá wọn support, tó o ń pariwo 2023, á jẹ́ pé ọmọ àlè paraku ni ẹ́, á jẹ́ pé onímọ̀nàfìkì èèyàn ni ẹ́, á jẹ́ pé oní àgàbàgebè pọ́nbélé ni ẹ́. Ara àwọn tọ́lọ́run máa dá iná sí lórí ni ẹ́. Èmi Ọmọlúkà ni mò ń jẹ́, mo sọ, mo tún sọ, gbẹnu mi. Tó o bá jọmọ Yorùbá, either half Yorùbá ni ẹ́ tàbí full blooded Yorùbá, tó o ti lọ sí Amẹ́ríkà, tó o lọ Canada, o lọ Brazil àtàwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan bẹ́ẹ̀ l'Amẹ́ríkà, o tún lọ Yúróòpù, orí àwọn tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, orí ètò ìṣèjọba wọn, orí bí citizen welfare bó ṣe ṣe kókó níbẹ̀, orí àwọn social amenities bó ṣe ṣe kókó níbẹ̀, síbẹ̀síbẹ̀ inú ẹ̀ ń dùn bó ṣe ń ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, inú ẹ̀ ń dùn bí ìran Yorùbá ṣe rí. Tó o bá jẹ́ ọmọ Yorùbá tó wà lára wọn, ọmọ àlè paraku ni ẹ́. Listen, mo ti sọ, ẹ mọ̀ pé Tinubu bá bí mi tèpètèpè tègúntègún ni má dẹ̀ má fi lé ni. Listen to me, èmi ò lọ sí Amẹ́ríkà rí o, mi ò dé Canada rí, mi ò dé Russia rí, mi ì dé Europe rí, kò síbi tí mo dé rí ní Áfíríkà gan tó bá ti yàtọ̀ sí Kotonu. Now listen to me, ẹ̀yin tẹ́ ẹ lọ Amẹ́ríkà, ìdí tí mo ṣe ń sọ eléyìí ni wípé Mo ń wo àwọn fídíò, mo rí táwọn kan kóra wọn jọ tó ń pariwo Tinubu 2023, and you live in America. Láti ọdún tẹ́ ti wà ń bẹ̀, tẹ́ ti wá sí Nàìjíríà o, tẹ́ ẹ rí bí Nàìjíríà ṣe rí, ẹ rí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí. Ọpọlọ yín gbà tẹ́ ti wá dé Amẹ́ríkà, tẹ́ ẹ dé Yúróòpù, ẹ dé Dublin, ẹ dé London, ẹ dé Manchester, ẹ dé Scotland, ẹ dé gbogbo ẹ, ẹ dé Berlin ní Germany, ẹ dé gbogbo àwọn country wọn àti Madrid, ẹ dẹ̀ rí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ọpọlọ yín ò sọ fún yín wípé àwọn olówó ti yín, àwọn olóṣèlú yín tó sá kúrò Nàìjíríà ń wá sáwọn orílẹ̀-èdè abroad wọ̀nyí tó wá ń ṣe? Ọpọlọ yín ò jẹ́ kẹ́ understand yìí pé n tí àwọn orílẹ̀-èdè yẹn ní kò tó n tí àwa ní nílẹ̀ Yorùbá ń bí? Síbẹ̀ ẹ wo bọ́n ṣe ṣe orílẹ̀-èdè wọn. Ṣùgbọ́n kàkà kẹ́ ẹ sòtítọ́, ńṣe lẹ̀ ń dìde. Ẹ má pín, mo mọ̀ pé kórìíra òtítọ́ kò kàn mí. Ẹ wá ń dúró, ẹ ń pariwo Tinubu for 2023, one Nigeria. Níbi tí ayé ẹ̀yin kan tiẹ̀ wá bàjẹ́ dé, lọ́jọ́ tí wọ́n ń ṣe rally, ẹ̀yin kan tún kóra yín jọ, wọ́n tún fún yín lówó, ẹ tún dìde, ẹ tún pariwo one Nigeria. Ayé yín tó bá rí ẹ tó jọmọ Yorùbá tó wà lára wọn, ó ní kéré oko délé. Wàá gbé sájò ní, because báwo lẹ ṣe ẹ lọ? I want to ask you this question: kí ni Amẹ́ríkà ní tí ìran Yorùbá ò ní? Ìbéèrè yìí, gbogbo wa ní ká béèrè lọ́wọ́ ara wa. Ẹ jẹ́ ká jọ jòkó, ká jọ rò ó. Ṣé mineral resources l'Amẹ́ríkà ní tí ìran Yorùbá ò ní ni? Mo sọ fún yín, mo ní ọjọ́ kan bọ̀ tí mo máa mú gbogbo list àwọn mineral resources tá a ní nílẹ̀ Yorùbá. Mo mú bọ̀ wá bá yín, máa kà á fún yín, ení o, èjì, àtẹlẹ́ tó ti discover tó dẹ̀ wà nílẹ̀ Yorùbá. Àwọn òkúta olówó iyebíye kan wà ní ilẹ̀ Yorùbá yìí tí àwọn èèyàn ò tí ì discover ẹ̀, tó dẹ̀ wọ́n ju gold lọ, tó wọ́n ju diamond lọ. Ẹ̀yin tẹ́ bá good, ẹ̀yin geologist tẹ́ good dáadáa, tẹ́ kàwé jù mí lọ, ẹ understand nǹkan tí mò ń sọ. There are some gemstones that are more tó wà more expensive, more valuable than diamond. Wọ́n wà dáadáa tí ó wà ní ilẹ̀ Yorùbá yìí tí wọn ò tí discover. Èmi mọ̀ pé ó wà torí mo ti sense ẹ̀, mo ti rí. Mi ò kàn fẹ́ sọ̀rọ̀ tán ni. Kí ni Amẹ́ríkà ní tí ìran Yorùbá ò ní? Ṣé mineral resources ni? Àbí wọ́n ní ocean, àwa ò ní bí? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bi ara yín léèrè náà. Wọn à ní population wọn pọ̀, tiwa ò pọ̀. Àbí wọ́n lédè kan, àwa ò ní? Wọ́n lọ́pọlọ, àwa ò ní? Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣe ro àròjinlẹ̀, kẹyé wá dààmú ara yín, kẹyé wá ṣe táwọn àrọ́mọdọ́mọ yín máa máa gbé yín ṣépè lọ́jọ́ ọ̀la. Ebe mi iṣẹ́ tèmi báyìí ni mi láfọ̀ṣẹ́ sẹ́nu bọ̀tẹ̀pẹ̀ tí àwọn àrọ́mọdọ́mọ yín bá gbé yín ṣẹ́, ó máa dọ̀dọ̀ Ọlọ́run ni, Ọlọ́run dẹ̀ máa fàṣẹ sí. Ẹ ra àròjinlẹ̀ náà. Ìwọ tó wà nínú Nàìjíríà, tó jọmọ Yorùbá, tó ń gbélé Yorùbá, tó o ti travel out rí, bóyá ọmọ ẹ ti gbé ẹ lọ sókè òkun rí, ó lọ bẹ̀, orí bíbẹ̀ ṣe dùn tó ṣe dáa. I don't want to know the country to visit. Bóyá Germany lọmọ ẹ gbé ẹ lọ, bóyá America ni, bóyá Canada, bóyá Brazil, bóyá France, bóyá Spain, bóyá London. Ó ti lọ rí, ó dẹ̀ rí bí gbogbo àwọn orílẹ̀-èdè tí mo sọ ìbú ṣe dùn, tó rẹwà, tó dáa. Ó wá wà ní Nàìjíríà lénìí, ó dẹ̀ rí bí àwọn olórí wa ṣe ń ṣe wá. Síbẹ̀ ó wà lára àwọn tó ń pariwo 2023, tó ń pariwo election, tó ń pariwo wọn Nàìjíríà. Ah, ó ní jèrè. Ìwọ tó ò tí ì travel out rí, tí ìrìn àjò ẹ ò kọjá Nàìjíríà bíi tèmi, ó free, o ò sí lára wọn o. Tó bá wù ẹ́, pariwo 2030, ó free, torí pé kí ni? Ojú ẹ ò tí ì rí nǹkan kan, ò mọ nǹkan kan. Inú ìyà náà bí ẹ sí, inú ibi irú wa yìí á bí wa sínú ìyà ni a tún dàgbà sínú ìyà. Èsì kàárí orí fídíò nìkan la ti ń rí wò, fíìmù orí inú Google, inú YouTube la ti rí àwọn orílẹ̀-èdè wọ̀nyí, la ti mọ bó ṣe great sí. To my surprise, most of gbogbo yín wọ̀nyí lẹ mọ òtítọ́ yẹn, ṣùgbọ́n I was still wondering reason tẹ kàn ṣe fárígá kan lẹ̀ pé àfi tá a bá wà ní Nàìjíríà. Ẹ wo Olórí burúkú Amosu, I don't bloody, olórí burúkú ni ẹ bàbá. Ẹni tó bá rí òtítọ́ tó kọ̀ tí ò sọ, olórí burúkú ni. Ẹ fẹ́ bà tiwa jẹ́, ẹ fẹ́ jẹ wá mọ́yé. From Senate, ó wá, ó sáré wá, ó wá ṣe gómìnà, ó parí gómìnà tó tún padà sí Senate. Ẹ fẹ́ jẹ wá mọ́yé ni. Ó lọ́dún 4 kan ní Senate, ó sáré wá, ó lọ́dún 8 as governor, ó sáré kúrò ńbẹ̀, ó tún padà sí Senate, ó tún ti lọ́dún 4 mi. Ṣé ẹ fẹ́ jẹ wá mọ́yé? Ẹ fẹ́ bà tiwa jẹ́ ni. You are talking. I watched that interview, my people. Ẹ pín program mi. Mo wo interview tí Amosun sọ wípé constitution tá a jọ kọ. Ẹ̀yin mélòó lẹ kọ constitution? Ibo ló wà nígbà tí Abdulsalam tó kọ constitution yẹn? Amosun, èké ni ẹ, ọmọ àlè Yorùbá ni ẹ, ó gbẹnu mi. Ẹ̀rọ ẹ set up your people, let them come and arrest Ọmọlúkà, let them arrest me, let them take me up. Máa bá ẹ pò ó gbogbo yín. I don't bloody care who you are. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra yín nìkan nílẹ̀ Yorùbá, tẹ́ pẹ́ra yín ní kíní kan, tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ kankan, ah, ẹ ní jèrè. Ikú oró lẹ máa kú, ikú ẹ̀sín. Ọmọ yín wá kú lójú yín. Gbogbo ń tẹ́ gbẹ́kẹ̀lé rò pé kò lè parẹ́ ni, á parẹ́ lójú yín. Ọlọ́run wàá fàṣẹ sí. You are a public figure. I have the right to talk to you because olóyè ọdún tó fi rule. You are a senator nínú Nàìjíríà ọ̀hún tí ìyá dẹ̀ ń jẹ wá. Wọ́n dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló dé tẹ̀ ẹ̀sùn títọ́. Wọ́n sọ̀rọ̀ state police, wọ́n sọ̀rọ̀ tìbí. Oní inú mi dùn for that statement. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn, ẹ lọ gbọ́ nǹkan tí Amosu sọ. Ó ní àwọn ti gbé wá, ó ní wọ́n dìbò yẹn ní ẹ̀kíní, ó ní àwọn lulẹ̀. Ó ní wọ́n dìlẹ̀ kejì, ó láwọn lulẹ̀. Ó náà dìlẹ̀ kẹta, ó láwọn lulẹ̀. Ó lẹ́lẹ́kẹrin gan láwọn tún lulẹ̀. Ó tó bá dìlẹ̀ márùn-ún, ó láwọn lulẹ̀. Kí nìyẹn sọ fún ẹ tó ò lè ru ọpọlọ ẹ, Mr. tó pera ẹ ní gómìnà Amosu? Ìyẹn ò tó sọ fún ẹ pé there is no justice in this country. Wọ́n la jẹ́ kan, àwọn pọ̀ jù wá lọ. Ayé yín ò ó dẹ̀ ṣe málàmálà. You refuse to think, you refuse to reason wípé this is injustice, this is injustice. There should be equality or equity or whatever they want to call it. Look at the Igbos. Tó bá pa Igbo, tó bá pa pọ̀ mọ́ Yorùbá, àpàpà tó wọn gan wá sí pàpà bíi ti ní ọ. Ẹ̀ ráyé yín lóde. Amosu ò ráyé ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ jólóṣèlú, tẹ́ ti travel out rí, tẹ́ ẹ dé ìlú òyìnbó, tẹ́ rí bíbẹ̀ ṣe rí, tẹ́ dẹ̀ ń ṣe Nàìjíríà bó ṣe rí yìí. Ọlọ́run á ṣe ayé yín bí Nàìjíríà ṣe rí. Bí ayé Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́, bọ́lọ́run ṣe máa ṣayé yín nìyẹn. Ẹ ṣàmì kẹ́ gbé tó àdúrà mi. Tẹ́ bá ti lè ṣàmì ẹ̀, ẹ jàre mi. Ah, kí ló dé? Ẹ wo ẹ̀yin tí ẹ wà lókè òkun tẹ́ ẹ pariwo Tinubu, òye yín ni o, ọpọlọ yín sùn. Màá fi àwọn nǹkan kan hàn yín tẹ́ ẹ bá mọ̀ ipe tí Nàìjíríà ò bá pín, kí ìran Yorùbá jáde kúrò ní Nàìjíríà, kò sí àrọ́mọdọ́mọ yín máa máa gbé yín ré ni. Ọmọ tó ò tí ì bí, ó ti ń ṣẹ́pè fún yín, ó ti ń gègùn fún yín. Wọ́n ní rédèrèdè ló máa ń gbẹ̀yìn ọmọ rí bá. Ẹ lọ kọ́ọ̀lẹ̀, èpè yẹn ti ń jà yín. Ọmọ tó ò tí ì bí ti ń gègùn fún yín torí tẹ́ ẹ̀ fi ilẹ̀ ìyà ẹkún òṣèlè ń fi ilẹ̀ dàwọn tó ń bọ̀. Ọmọ tí wọn ò tí ì bí, ó ti ń fi yín ré, tó dẹ̀ máa mọ yín. Mo bá ọ, mo sọ ọ̀rọ̀ kan fún wa nígbà tí mo fi lọ sí wharf Àpápá, tí mo lọ gbogbo àwọn seaport wọ̀nyẹn. Ó ní àwọn messages tí mo, hey my God, ẹ understand tí mo ń sọ̀rọ̀ lé lórí. Ẹ mọ àwọn àṣírí tí mo tún fẹ́ gbé fún yín lẹ́nu. Ẹ pín program yìí, wọ́n máa kọlù, ó yẹ kẹ́ ẹ ti mọ̀. They are going to attack this program. That is how they have been doing more than a week now. Any program tá a bá ti gbé bí eléyìí, wọ́n máa attack ẹ̀ ní. Àwọn tó wà ní YouTube ò tiẹ̀ ráyè wá rárá, àwọn yẹn ló free. Wọ́n bá ti wọ Facebook báyìí, wọ́n máa attack wa ní gbàgà. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní flag ẹ̀. Gbogbo èrò tó wà ní gbogbo wọn máa jáde àná ni. Ẹ̀yin lẹ́ẹ̀ nígbà fún wọn. Ẹ máa love, ẹ máa like both YouTube and Facebook. Òtítọ́ korò, bẹ́ẹ̀ ni Yorùbá sọ. Listen, ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, tẹ́ ẹ bá mú òtítọ́ lè ní. Wọ́n sọ wípé ní gbogbo Áfíríkà, ní gbogbo ilẹ̀ Áfíríkà, ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, Wọ́n contemplate lórí àwa àti Algeria. Ó lè dè ní wọ́n ní Algeria ló lépo jù, ọ̀la wọn láfíríkà ló lépo jù, ẹ̀ wá ní Nàìjíríà ló lépo jù. Listen, ó níbi tí mò ń mú yín lọ. Ká tiẹ̀ wá agree báwa àlépo tó Algeria, ṣùgbọ́n ní gbogbo àgbáyé, wọ́n là wà ní number 6 ní the whole world. Orílẹ̀-èdè tó ní epo rọ̀bì jùlọ lágbàáyé, number 6, number 6 la wà. Má fi tàkókò pé number 6 in the whole world ní ìran Yorùbá wà. Ẹ bá mi pín kínní, mo bẹ̀ yín. Ẹ máa love, ẹ máa like ẹ. Please love and like lọ́nà méjèèjì ni o. Bẹ́ẹ̀ ṣe ń like ti Facebook, ẹ máa like ti ẹ tẹ́ bá wà Facebook, ẹ máa like, ẹ máa love ẹ. Wọn ò ní ráyè attack. Ẹ̀yin tẹ́ wà ní YouTube náà, ẹ máa rí àyè like ń bẹ̀. Ẹ máa like, ẹ máa like, ẹ máa like ẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń like, ẹ máa share, ẹ máa comment. Comment yẹn làwọn tó já adarí YouTube máa rí tó fi máa mọ̀ pé this program is important, tí wọn ò fi ní allow kan attack ẹ. Bí like bá ṣe pọ̀ tó ló máa determine bí wọn ò ṣe ní suspend the program wa. You must like it, you must love it. Listen to me. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, mi ò kánjú lẹ́nu. Ní ìgbà tí mo lọ sí Àpápá Wharf, mo ṣe àwọn àlàyé kan fún yín nípa àwọn nǹkan tí mo rí, findings tí mo ṣe with evidence tó pure, tó dájú. Àpápá Wharf ní Nigerian Port Authority, let me put it that way, kí n má sọ pé Àpápá Wharf, gbogbo wọn papọ̀. Nigerian Port Authority, tí wọn ò bá rí owó rárá ní ọdún kan, wọ́n generate ₦33 trillion in a single year. In a single year, ₦33 trillion ni wọ́n generate. I am talking of NPA alone. Mo ń sọ̀rọ̀ Nigerian Port Authority. Nigerian Shippers Council tún wà ń bẹ̀. Nigerian Shippers Council, NSC, àwọn yẹn ò generate rárá lọ́dún, wọ́n á generate close to ₦20 trillion. Ẹ wá o, ẹ mọ̀ pé mo máa ń là á. Tí wọ́n bá ń sọ̀rọ̀ billion or million, mo mọ̀ o, ó yé mi dáadáa. Ẹ má rò pé mo ń ṣe mistake. I am not making any mistakes. There is, I know the difference between thousands, hundreds of thousands, millions, hundreds of millions, billions, hundreds of billions and trillion. Mo mọ ìyàtọ̀ gbogbo ẹ o. Tí n bá sọ pé trillion, ẹ má rò pé mo ṣàṣìṣe o, mi ò ṣe mistake. Ó yé mi dáadáa ni. Now listen. Nígbà tí Nigerian Port Authority alone tó generate 33 trillion ní ọdún kan, tí àwọn Nigerian Shippers Council tó generate like 20 trillion ní ọdún kan, àwọn NIMASA náà generate tiwọn almost 4-5 trillion. Àwọn NIMASA generate yẹ. Ẹ mọ ìdí táwa ṣe ń pariwo pé ẹ jẹ́ kó ní kálukú mójútó ọrọ̀ ajé ẹ̀, kó ní kálukú dúró láyé ara ẹ̀. Tó ọdún bá parí, tí NPA, Nigerian Port Authority, tó bá máa declare fún yín, o rí. Mo sọ fún yín, mo ní ká pín ètò yẹn ní pọ́n ti yá attack bẹ́yẹn, wọ́n ti já. That is, àwọn kan wọ́n dìídì gbà wọ́n ní pé ẹ lọ máa ṣe iṣẹ́ yìí. Any one of them tó bá ti ń sọ̀rọ̀, ẹ bá ti pọ̀rọ̀ yẹn fẹ́ máa ṣe, ẹ máa attack wọn. Iṣẹ́ táwọn yẹn dìídì ṣe ni. A ti ṣe findings wa débẹ̀, tá a dẹ̀ rí lára wọn, tá a mọ̀ gan pàápàá. The only solution ni kẹ́ ẹ máa like. Tẹ́ bá wà ní YouTube ẹ, Facebook, ẹ máa love. YouTube, ẹ máa like ẹ, ẹ máa comment, kẹ́ dẹ̀ share. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ mi. Nígbà tí NPA bá pa 33 trillion tó ń bọ̀, tí NPA pa 33 trillion, tí NSSC àbí NSC, Nigeria Shippers Council, táwọn pa 20 trillion, tí NIMASA pa 5 trillion, ẹ ro gbogbo eléyìí papọ̀, that is 55 trillion, 58 trillion, 58 trillion lọ́dún kan ṣoṣo. Ìdí tí ẹ ṣe rí, àṣírí ò tí ì hàn sọ́wọ́ yín. Àwọn Bìrìtìkó, màmá ṣàlí, wọn ò lè gbà láyé kẹ́ ẹ pín. Ẹ̀yin lẹ máa sọ pé rárá, à ń lọ ilé tó lọ.
We are a nation before a nation, before a country. Orílẹ̀-èdè ni wá nínú Nàìjíríà country. Nínú owó yẹn, about 40% of it ó lọ sọ́dọ̀ Màmá Ṣàlí Sòsé. UK máa gbà. Ó lóye billions of dollars tí yẹn jẹ́ títí tó fi di ọ̀la ọlọ́la. Olóye tí Britain tí wọ́n gbà lórí port tẹ ní tẹ ẹ̀ pọ́nlé tẹ pè ní port wa yìí. Ẹ wàá pín. So ẹ wá expect pé British àwa la ojú wọn lẹ̀kẹ́ pín. Tọ́lẹ̀ mọ ìran Yorùbá yìí pé ojú yín là, ọpọlọ yín pé. When we are talking of intelligence, àwọn tọpọlọ wọn pé, wọ́n mọ̀ pé ìran Yorùbá, they are wọ́n number one ni wọ́n lágbàáyé. Ó lójú orílẹ̀-èdè tó lè ní kí ìran Yorùbá lọ jòkó. Wọ́n á wá gbà yín láyè kẹ́ pín kẹ́ lọ. They will never allow you tẹ́ bá mọ̀. Now, Màmá Ṣàlẹ̀ á gba percentage tiẹ̀. Àwọn èèyàn, àwọn leaders yín kan wà, wọ́n á gba percentage wọn. At the end of the day, ó lè jẹ́ 1% of it péré náà máa declare pé wọ́n rí lọ́dún. Imagine. I am talking of port. Mi ò sọ̀rọ̀ epo o, mi ò sọ̀rọ̀ epo o, mi ò sọ̀rọ̀ epo o. Imagine, Nàìjíríà ń sorílẹ̀-èdè kékeré. Tó bá sọ̀rọ̀ trillion yìí, kan rò pé bóyá irọ́ là ń pa and exaggerate. Ṣé ẹ mọ iye mọ́tò tí wọ́n ń clear lójúmọ́ ni? Mọ́tò tó kéré jù, tó wú ẹ kéré jù, tó ń clear lẹ́ni as at today is ₦1.4 million for clearing of a vehicle as at today. Mọ́tò tó wú ẹ kéré jù, tí ó kéré jù, ló ń clear pẹ̀lú 1.4 million. Tí bá parọ́, ẹ já mi. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ẹ̀, ẹ kọ́ jáde nígbà Ọmọlúkà, irọ́ ló pa lélẹ̀ iṣẹ́. Mọ́tò 600, mọ́tò tó lè clear pẹ̀lú 600,000 wà. Ẹ kọ́ jáde kẹ́ sọ fún mi. Kẹ́ wo iye ọkọ̀ tó ń clear lójúmọ́, kẹ́ wo iye container tó ń clear lójúmọ́, kẹ́ wo iye àwọn ẹrù míì tó ń clear in a day, kẹ́ wá tó ta ẹ̀ lọ́sẹ̀, kẹ́ tó ta ẹ̀ lóṣù, kẹ́ wá tó ta ẹ̀ lọ́dún. When I'm talking of trillions, I know what I'm saying. But I did my research to that level. Wọ́n á gba owó yẹn, àwọn Bìrìtìkó á gba shares tí wọ́n bẹ̀. Àwọn ọ̀gá yín pátápátá tán gbàgbọ́ pàwọn làwọn ní Nàìjíríà, wọ́n á gba tiwọn bẹ̀. Olóye shares tó lọ sọ́dọ̀ Sultan of Sokoto, Emir of Kano, Shehu of Borno, gbogbo wọn pátá, olóye shares tó lọ sọ́dọ̀ wọn, tó fi dórí kábíyè àwọn ọba méjì tó settle ní Nàìjíríà tán ṣẹ̀ṣẹ̀ include kan mọ́ láìpẹ́ yìí, òun ni kábíyèsí Aláàfin àti Ọ̀ọ̀ni. Wọ́n tẹ̀ fọ́ba Èkó sí ni iṣẹ́ ọwọ́ àwọn Tinubu ló dẹ̀ jẹ́ kán lè fi sí tòró ní nǹkan táwọn ń gbà, ní táwọn dẹ̀ ń gbà gan, èérún lásán náà ń gbọ̀n lé wọn lọ́wọ́ tínú wọn ń dùn. At the end of the day, ẹ wà dúró, ẹ máa sọ yìí pé ẹ lówó, ẹ rówó kan. Ọmọ Yorùbá, ẹ ṣe jẹ́ ká ronú. Mo ń béèrè lọ́wọ́ gbogbo yín, gbogbo ihun tí wọ́n calculate sílẹ̀ yìí tí mò ń ṣe àlàyé ẹ̀ yìí, imagine kó jẹ́ ìran Yorùbá ni wọ́n lówó ẹ̀ sí. Ó níbi tí mò ń lọ, màá gbé fọ́nrán kan, mo fẹ́ gbé fọ́tò kan sójú screen nísìnyí, gbogbo yín lẹ máa rí. Màá gbé fọ́tò kan síbẹ̀ nísìnyí. Now, ẹ wo fọ́tò tí mo gbé sójú screen ní báyìí, ẹ wò dáadáa, ẹnì kan ti máa rí lórí social media. Ẹ wò dáadáa, ẹ wò, ẹ wò, kẹ́ ẹ tún wò. Bọ́jẹ̀tì 2023 òun náà ṣe jáde síbí yìí o. Ẹ wo bọ́jẹ̀tì yẹn dáadáa. Wọ́n ṣe bọ́jẹ̀tì fún èèyàn 215 to 220 million people. Wọ́n kọ 20.5 trillion. Ó ní kan tí mo fẹ́ ẹ kọ́kọ́ bá mi pín káàtì ẹ̀ sọ pé 200 million ní wá, ẹ yọ 20 million orí ẹ̀yẹn, yọ kúrò. Ẹ̀yin tẹ́ bá ní calculator dání, ẹ bá mi pín. Mo fẹ́ kẹ́ mọ iye tán bọ́jẹ̀tì fún èèyàn kankan lọ́dún ni o. 20.
Ẹ̀yin tẹ́ ẹ ní calculator, ẹ bá mi pín owó iṣẹ́ ẹ kàn fi divide 200. Ẹ má fi ṣe, ẹ má divide ẹ by 220 yẹn. Ẹ bá mi pín, divide by 200 million. Ṣé ẹ ti róye tó mú jáde? Kó owó iye tán bọ́jẹ̀tì fún ẹ lọ́dún. Ó mú ₦102,500 lọ́ bọ́jẹ̀tì fún ẹ o. Oye tán ní kó o ná lọ́dún kan nìyẹn. Inú ẹ̀ ló ti máa tọ́jú ara ẹ fún ìwòsàn, inú ẹ̀ ló ti máa gun mọ́tò, inú ẹ̀ ló ti máa jẹun, inú ẹ̀ ló ti máa mu, inú ẹ̀ ló ti máa rìn. Wọ́n á tún gbà padà lára ẹ̀ lọ́wọ́ ẹ tí wàá san tax nínú ẹ̀. Ṣé o ti rí calculation yẹn? Lọ́dún, the budget for you, a single citizen, is 102.5 thousand, àbí báwo ni kí n ṣe pé 102,500. Now ẹ wá wò ó, nígbà tán bá bọ́jẹ̀tì 202,000, ₦102,000 fún ẹ ní ọdún kan, divide it by 365 days tó wà ní ọdún, that is ₦280 náà ní kó máa lò lọ́dún. Inú ẹ̀ ní kó ti da oògùn tára ẹ̀ ò bá yá, inú ẹ̀ ní kó ti sanwó ọ̀nà, inú ẹ̀ ní kó ti máa wọkọ̀, inú ẹ̀ ní kó ti sanwó ilé, inú ẹ̀ ní kó ti sanwó iná nínú ₦280 lọ́dún ní ọjọ́ kan. Bọ́jẹ̀tì Nàìjíríà fún ẹnìyẹn o. Ìyẹn ni wípé ní ọdún kan, tó o bá wo 102, 102,000 tó ń mú wá yẹn, that is about $150, $150 ní ọdún kan. Oye tán bọ́jẹ̀tì fáyí ẹ nìyẹn, $150. No, ẹ̀yin ẹ jòkó kẹ́ ẹ ro àròjinlẹ̀, ẹ wo screen mi dáadáa kẹ́ tẹjúmọ́. 20.5 trillion ní bọ́jẹ̀tì tán ṣe sílẹ̀ ní twenty fún 2023. Expected revenue, owó tán expect fáwọn máa rí látara epo, látara seaport, látara taxis, láti airport and some others tó sọ pé àwọn sáà máa rí, wọ́n ní 9.7 trillion. Ṣé ẹ rójú ayé lóde? Ṣé ẹ rójú olè? No, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ń pariwo 2023, tẹ́ ẹ ń pariwo wọn Nàìjíríà, ṣé ẹ rójú ayé? Máa padà gbé sí ó ní ibi tí mò ń lọ. Ṣé ẹ rójú ayé? Wọ́n ní 9.7 trillion, 9.7 trillion ni wọ́n fẹ́ lò, ni wọ́n expect báwọn máa raise. Wọ́n dẹ̀ ṣe bọ́jẹ̀tì 20.5 trillion. Ẹ jọ̀ọ́, ibo ni wọ́n ti fẹ́ rí balance tó kù láti fi augment bọ́jẹ̀tì tí wọ́n fẹ́ ṣe? Ẹ bá wò sálẹ̀, wọ́n wá kọ pé federal government plans to borrow 8.8 billion. Wọ́n fẹ́ lọ yá, sorry, ₦8.8 trillion. Wọ́n bá change ẹ̀ sí dọ́là, olóye billions of dollars tó jẹ́. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n fẹ́ lọ yá 8.8 billion. Wọ́n á sọ bẹ́ẹ̀ fún yín, whereas bọ́jẹ̀tì tí wọ́n ṣe yẹn, seaport nìkan ó cover gbogbo ẹ̀ pátápátá. Ẹ gbọ́ iye tí mo ló jáde níbẹ̀ ni. Àwa ṣe findings ni. Mi ò sọ̀rọ̀ epo o, mi ò tiẹ̀ fẹ́ yà lọ bí epo rárá. Gbogbo yín lẹ gbọ́ tó ṣẹlẹ̀ recently. Gbogbo yín, ẹ bá mi pín program yìí. Gbogbo yín lẹ gbọ́ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí lórí bí wọ́n ṣe ń jí epo wá wà lójoojúmọ́. Máa fi ship kan hàn yín, sì máa gbé gbogbo ẹ̀ wá sí ẹ̀ tún rí. Kí n tó ṣe yẹn, ẹ sì wo ohun tí mò ń ṣe lọ. Mi tí ì ṣe tán. Mo bọ̀. Already a ti jẹ gbèsè ₦42 trillion. Nígbà yẹn bá tún yá 8.8 trillion sí, ó di 50.8 trillion gbèsè tẹ́ ẹ jẹ sílẹ̀. Ẹ wò ó fínífíní, 20.5 trillion Nàìjíríà fẹ́ lọ jẹ. Wọ́n fi ṣe bọ́jẹ́ẹ̀tì fún wa. Inú ẹ̀ náà ti yọ owó education, wọ́n yọ owó health, wọ́n yọ owó agric, wọ́n yọ owó gbá, wọ́n yọ owó àwo nínú 20.5 trillion. 20.5 trillion yìí, tẹ́ ẹ bá calculate with the current exchange rate tó wà ń sìn, Bóyá ló fi pé $200 billion. $200 billion ni mo pè tó tó yìí. Amẹ́ríkà, ẹ dáríjì mí o, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. 20.5, mo ń bọ̀, ó ní tí màá ṣe ń sìn. Tẹ́ ẹ bá change owó yẹn with the current CBN exchange rate ti CBN ní omi ò sọ black market o, the total will be $47.1 billion, $47.1 billion, níbi tí àwọn orílẹ̀-èdè kan tó ti jẹ́ pé $47 billion yẹn, $47 billion yẹn, ordinarily they will generate that fund from tourism alone. Tourism alone, wọ́n generate owó yẹn láti inú tourism. Kí ló dé? Ẹ máa fún mi ní mi rí comment yín mọ́. Ẹ jẹ́ máa rí comment yín, kí dẹ̀ máa rí like yín. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ bẹ̀ mo bẹ̀. Ẹ má jẹ́ kán rí wa flag mọ́, ẹ má jẹ́ kán rí wa flag. Ẹ̀yin tẹ́ wà YouTube, ẹ bá mi pín ètò ilé ní ẹ wá dáadáa. Abẹ́ẹ̀rí nǹkan tí mo calculate, $47.1 billion ní bọ́jẹ̀tì Nàìjíríà lọ́dún. Ó mà ṣe o. At the end of the day, ẹ pèrè ayé ní giant of Africa. Ń bolẹ̀ tí ń jà. Kò sí solution lọ́rọ̀ Nàìjíríà. Ìbíkúnlé Amósù ó ti sọ nínú interview pé there is no solution, there is nothing they can do. Nígbà tẹ́lẹ̀ ṣe lẹ́ẹ̀kínní ẹlulẹ̀, ẹṣẹ̀ kejì ẹlulẹ̀, onítọ́ bá ṣe náà continuously, oníbó ṣe máa bẹ́ ṣe máa lulẹ̀ nìyẹn. Then why do you still insist that we have to be in Nigeria, and you are talking as if you are the one that will tún Nigeria ṣe? Ó dẹ̀ ṣẹ́rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá sẹ́ tẹ́ ẹ ti dé Amẹ́ríkà, dé Canada, dé London, dé gbogbo ẹ̀rí, tẹ́ ẹ ṣe ń pariwo pé kí Nàìjíríà wà papọ̀, tẹ́ ẹ ṣe ń tẹ̀ lólóṣèlú, ẹ máa ṣòfò dànù bí omi ẹ̀fọ́ ni. Bẹ́ẹ̀ ni, tó bá ká ẹ lára, ó wù jẹ́ tó ká ẹ lára ni, torí pé irú yín gangan náà ń pè ní wọn alágàbàgebè ènìyàn. Ó gbẹnu mi, mo lè sọ lẹ́nu wíẹ̀ wípé kò sí kàtà Amẹ́ríkà ní tí ìran Yorùbá ò ní tọ́lọ́run ò fi kẹ́ wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo budget, ₦20 trillion, $47 billion for 200 million people, whereas budget táwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ ń pọ́n tẹ́ ń gẹ̀, landscape náà fi jù wá lọ, àgbà bẹ́ẹ̀. Population wọn náà jù wá lọ, àgbà bẹ́ẹ̀, but díẹ̀ ní population wọn fi jù wá lọ náà tabaníkà sọ. That is the fact. Àwọn ń ṣe budget ordinary state kan péré l'Amẹ́ríkà, budget kò sí state náà ní Amẹ́ríkà. Amẹ́ríkà ní 50 states, kò sí single state l'Amẹ́ríkà tí budget wọn tó less. State ni mo sọ, omi ò sọ pé kọ́ the whole America. State budget, kò sí country state náà l'Amẹ́ríkà tí budget wọn tó less than $200 billion lọ́dún. I am talking of a state, not the whole America. State kan péré ní America, either California, àmọ́ ẹ bá tiẹ̀ mẹ́nu bọ́ lọ bí California. California is the richest country. Budget wọn nìkan lé ní trillions of dollars. California ìlú. Àwọn orí state kan wà l'Amẹ́ríkà tó jẹ́ pé budget wọn lọ́dún ó bẹ̀rẹ̀ látòrí $300 billion sókè ni. Ẹ wà aráyé yín. Ẹ̀yin kan dẹ̀ mọ̀ gbogbo eléyìí o, síbẹ̀ ẹ ṣe ń pariwo tẹ̀lé olóṣèlú, ayé yín ti ta. Mo bọ̀, jẹ́ ń gbé kíní síbẹ̀ fún yín kẹrin. Ó ti rí àwọn èèyàn wa, wọn ò jẹ́ comment mọ́, ẹ ní bínú. Bó tiẹ̀ jẹ́ Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè Yorùbá, ẹ máa bá mi kọ́. Now ẹ wo ṣé ẹ rí ship tí mo gbé sí kinní yìí? There will be need for me to share my screen kẹ́ lè wo ohun tí mo fẹ́ kẹ́ ẹ wò. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Ẹ jẹ́ share screen, mo ní nǹkan tí mo fẹ́ kà fún yín kẹ́ lè rí.
Now, ẹ wò ó. Mo ń bọ̀. Ṣé ẹ rí? Mò ń bọ̀, ó ní nǹkan tí mo fẹ́ ká rí mbẹ̀. Ẹ wo screen yìí. Now, ẹ lè rí fídíò yẹn, ẹ lè rí dáadáa, ẹ lè rí dáadáa, but anyway, ẹ má worry, màá kà fún yín fúnra mi. Ṣé ẹ rí ship tí mo gbé sójú fọ́nrán fún yín yẹn? Ship tẹ́ ń wò yìí, ìtàn kọ pẹ̀lú ẹ̀ ní kẹ́ lè mọ̀ nípa tí epo. Wọ́n ní this is how a 3 million tanker vessel looks like at the rate of 250,000 per barrel. It will take 11 days, I mean 12 days to load it full with crude oil at the rate of $100 per barrel. It will transport $300 million worth of crude oil per trip. Ship tẹ́ ń wò yìí, per trip ẹyọ kan, pọ́kàn rìnrìn ẹyọ kan, ọjọ́ 12 náà fi máa load ẹ̀ tó máa pé. Tó bá dẹ̀ ti load ẹ̀ tó kún, ó máa epo tó máa gbé lọ is $300 million, which is that $300 million pẹ̀lú exchange rate ₦420 to $1, ó máa accumulate to ₦125 billion. And nobody notice this for good 9 years. Bọ́n ṣe ń wa epo wa lọ, ẹ kàn pariwo pé ẹ lépo ni. Tá a bá ń jà wípé ó tọ́, wípé ó tọ́ ká gba ẹ̀tọ́ wa, á dàbẹ́ ni pé àmọ́ tá à ń sọ, á dàbẹ́ ni pé à understand nǹkan tá à ń sọ. Treasure Rock, thank you for that. Ṣé ẹ rí, ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tí mo ṣe ń tẹnumọ́ gbogbo eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ ń pariwo Tinubu, tẹ̀ ń pariwo Òbí, tẹ̀ ń pariwo 2023, whereas ẹ̀yin fúnra yín ló yẹ kẹ́ ẹ jà ìgbà ṣe bórílẹ̀-èdè kan làwa wà yìí. Láwọn orílẹ̀-èdè kan, wọ́n ń pe kíní kan ní bullet train, underground train. Nígbà tẹ original plane tó tẹ̀ jẹ́ torí ilẹ̀ lásán gan, ẹ rí lò ní Nàìjíríà. Tí òun lè fẹ́ wá ní underground train, railway underground, tí òun lè fẹ́ ní débi tẹ́ ti fẹ́ ní bullet train, bullet ti fẹ́ rí kí kúkú ṣe pa àlòwò ẹ̀. We have the money, we have the resources for that. Imagine 33 trillion, $45 billion tó ń pè ní bọ́jẹ̀tì gbogbo orílẹ̀-èdè tó dẹ̀. Ẹ wá gbọ́ tuntun kí n tún sọ fún yín. Ṣé wá rí port tuntun tó ń ṣe tó wà ní Lẹ́kí, that deep sea tó wà ní Lẹ́kí, wọ́n sì ń propose additional two seaport tó dẹ̀ jẹ́ deep sea port tí wọn ò tí approve, tí wọn ò tí bẹ̀rẹ̀ ní Nàìjíríà yìí. Ìkan ní Badagry, ìkan ní Gbọ́kọ̀dá. Kò méjèèjì yẹn bá wọn ò tí approve ẹ̀ bọ́. Eléyìí tó ṣe tó ti parí sí tó wà ní Lẹ́kí, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín o. Nígbà tí mo ṣe research mi, ẹ̀yin tẹ́ ẹ rí mi, ẹ mọ̀ pé mo lọ bẹ̀. Wọn ò jẹ́ ká wọlé ni mo dé gate, mo rí wọn, ẹ rí mi, ẹ lè testify sí pé Ọmọlúkà lọ bẹ̀. That seaport alone will generate ₦70 trillion per annum. That seaport.
Ṣé wàá mọ ìbànújẹ́ tó wà níbẹ̀? Seaport yẹn, wọ́n ti kì í ṣe ẹ̀yin lẹ́ní o. Àwọn ṣàìná ṣínkó ṣìnkò ṣínkó, àwọn ṣínkó, àwọn lónìí o, kì í ṣe ẹ̀yin. Tẹ́ bá believe pé ẹ̀yin lẹ́ní, ẹ̀ tọ́ra yín jẹ. So reason tí mo ṣe ń tẹnumọ́ eléyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ understand, ṣùgbọ́n tó dàbẹ́ ni pé ẹ kọ̀, ẹ ṣorí kunkun. O lọ Amẹ́ríkà, orí bíbẹ̀ ṣe dáa tó. O lọ sí Canada, orí bíbẹ̀ ṣe dùn tó. O lọ sí UK, orí bíbẹ̀ ṣe létò. O lọ Japan, kákàkiri, o padà, o wá bá wọn pariwo 2023, o bá wọn pariwo pé ẹ dìbò fún lágbájá. Ah, ó rí pa yí ẹ̀ ta. Ṣé rí, èmi ò ní wá, mi ní wá pọ́n anything fún yín torí pé mo fẹ́ kẹ́ ẹ wo fídíò mi rárá o. Máa sọ reality fún yín. Bẹ́ẹ̀ wo fídíò mi, àgúnlá, bẹ́ẹ̀ wo àgúntẹ̀tẹ̀ bọ̀, máa sọ òtítọ́. Òtítọ́ yẹn lèmi máa máa sọ, torí òtítọ́ ló máa máa lékè ní gbogbo ìgbà. Let me tell you this once again. Eléyìí tí mo analyse fún yín nìkan lórí seaport, mi ò sọ̀rọ̀ lórí epo yín. Tẹ́ bá mọye epo tó ń sọnù lójúmọ́, àánú á ṣe yín. Ṣùgbọ́n ó ti wá, ó ti wá bẹ́ẹ̀, ó ti wá, ó dẹ̀ ti wá. Màmá mi Bello, ẹ káàbọ̀. God will bless you. Ṣùgbọ́n kọ́kọ́ lèmi kàn fẹ́ kẹ́ mọ̀ dájúdájú ni wípé kò sí tó máa yẹ ẹ́, kò sí tó máa change ẹ̀. Ìran Yorùbá á máa lọ ni, lílọ lílọ ní kẹ́yìn bọ̀ yìí. We are going, or let me even put it this way, that we have left. Àti jáde. Ọlọ́run ti announce ẹ̀ fúnra ara ẹ̀, káwa ènìyàn ká announce ẹ̀ lókù. Ẹ sẹ́rí, mo rìn, mo wọ Badagry. I was at the palace of Ọba Badagry. Ó ní àwọn ìrìn tán mú wa rìn, ó ní àwọn tí mo rí. Ah, Yorùbá, ẹ mọ̀ ń tẹ́ ẹ sọnù. Orí olórí dẹ̀ kó èrè yìí, wọ́n kó for good 150 years, wọ́n fi ń wà á. Wọ́n kó tó tọ́ tó yẹ ká rọmọdọ́mọdọ́mọdọ́mọ yín jẹ. Àwọn òyìnbó tó yẹ ká wá máa ṣàtìpó lọ́dọ̀ àwa ọmọ Yorùbá, àwa la lọ ń jìyà lọ́dọ̀ wọn. Wọ́n wá ń kó nǹkan wa, ó tún nǹkan wa tán kó lọ sọ́dọ̀ wọn. Ìwọ tó jọmọ Yorùbá tó jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ náà ti kó, ó tún ní láṣẹ lórí ẹ̀ bẹ́ẹ̀, wọ́n tún máa lu ẹ̀ nílùú ẹrú. Máa ṣe. Imagine, ẹ wo adé tí Queen dé sórí, adé Queen. Àwọn orílẹ̀-èdè kan ti pariwo ń sìn pé adé tó dé yẹn, diamond tó wà níbẹ̀ is from South Africa. Orílẹ̀-èdè kan náà ti jí. Ìwọ mọ iye eléyìí tó ti jí lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ni. Ẹ ronú, ẹ ronú. I am not even talking of oil. Treasure rod, God will bless you. Mi ò kí ló kàn mí pẹ̀lú oil. It is true we have oil in Yorùbá land. Epo tá a ní ní ilẹ̀ Yorùbá, ó tó wàá ṣayé. Àkàìmọye àwọn orílẹ̀-èdè tí wọn ò lépo tó dẹ̀ advance lágbàáyé, wọ́n pọ̀ bẹ́ẹ̀, tó dẹ̀ pé òkè gíga gíga báyìí ni wọ́n wà. Ní tí wọ́n ní náà fi sọ̀rọ̀, ní tí wọ́n ní ni wọ́n dì mú, wọ́n dẹ̀ fi sọ̀rọ̀. Ṣùgbọ́n yìí táwa ní nílẹ̀ Yorùbá, ìtẹ́ ẹ̀ ń sọnù, mining, God will bless you. Oh, Ọlọ́run kàn gbé treasure road.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wá pọ̀.